Ló dàbí rẹ, Olúwa àwọn olúwa o? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé o. Kò sẹ́ni bí rẹ, Olúwa o. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó Ọlọ́run náà. Ọlọ́run tó jọlọ́run lọ o, ta la bá fi ọ́ wé? Ó ṣé bàbá Ọlọ́run mi, ò ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ o, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega, ẹ̀yin nìyí
Omega, ẹ̀yin lógo yẹ.
Alpha Omega.
Alpha Omega, ẹ̀yin nìyí yẹ.
Ẹ ṣé bàbá.
Ẹ ṣé bàbá, mo wá
Ṣé o. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Wá dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún.
Yẹ fún Alpha
Alpha Omega, ẹ̀yin lógo yẹ.
Ìwọ Alpha
Alpha Omega, ẹ̀yin yẹ.
ògo yẹ. Ta ló dàbí rẹ, Olúwa ọba àwọn ọba, Olúwa àwọn olúwa? Ta ló
Ta ló dàbí rẹ?
Nínú gbogbo alágbára láyé o, kò sẹ́ni
Gbogbo alágbára láyé, sẹ́ni bí rẹ.
Olúwa. Lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, lórí
Kò sẹ́ni bí rẹ.
Olúwa Ọlọ́run májẹ̀mú o. Ta ló
Kò sẹ́ni bí rẹ.
Nínú gbogbo nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni
Gbogbo Kò sẹ́ni bí rẹ, Olúwa.
Kò sẹ́dá bí rẹ, Olúwa o.
Bí rẹ.
Kò sẹ́dá
Kò sẹ́ni bí rẹ.
Nínú gbogbo alágbára láyé,
Nínú gbogbo alágbára láyé.
kò sẹ́dá
Kò sẹ́dá bí rẹ, Olúwa.
Let the power come down right now.
Come down.
Let the
Let the power of the Lord come down.
come down. Let the fire
Let the power of the Lord from heaven come down.
heaven Let the fire
Let the power of the Lord come down. Come down. Let the power of the Lord come down.
of the Hallelujah. Let the
Let the Spirit of the Lord come down.
Let the spirit
Let the Spirit of the Lord from heaven come down.
from come down.
Let the Spirit of the Lord come down.
Come down. Let the
Let the Spirit of the Lord come down.
come down right now. Let the fire
Let the fire of the Lord come down.
Let the
Let the fire of the Lord from heaven come down.
Let the
Let the fire of the Lord come down.
Let the glory of the
Let the Lord come down.
Right now. Let the glory
The glory of the Lord come down. Let the glory of the Lord from heaven come down.
Come down.
Let the glory of the Lord come down.
Down. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run rẹ̀, Ọlọ́run ayérayé.
Láti yìn.
Mo gbé yín ga, mo yìn lọ́pẹ́ àwọn Mo fọpẹ́ fún yín, mo fògo fún yín, mo sọlá fún yín, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, kìnìún ẹ̀yà Júdà, arúgbó ọjọ́, apàrọ̀mápàròyè.
Nìkan ló yẹ láti fi ìyìn fún.
Mo yìn ín lógo, mo gbé yín ga fún ribiribi tẹ́ ẹ ṣe nínú ayé mi àti ìdílé mi. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, kábíyèsí.
Alágbára gíga, ẹ̀mọ́ Ísírẹ́lì, mo gbé yín ga fún ohun tí tẹ́ ẹ ṣe nínú ayé mi àti ìdílé. Mo dúpẹ́ tó pẹ́ òdojú àdúrà tì mí. Mo dúpẹ́ tó pẹ́ kí ẹ̀kẹ́ mi àti ìdílé mi yẹ. Mo dúpẹ́ tó pẹ́ ẹ̀jẹ̀ wà láyé, ẹ̀jẹ̀ wà láàyè ara wa, ẹ̀jẹ̀ kó ṣẹlẹ̀ bí wà láàyè ara. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, ẹ̀gbọ́n Ọlọ́run alààyè, mo gbé yín ga, mo fọpẹ́ fún yín, mo fìyìn fún yín, mo fògo fún yín, mo sábà fún yín fún ohun ribiribi tẹ́ ẹ ṣe nínú ayé wa. Mo dúpẹ́ tó pẹ́ òdojú àdúrà tì wá. Mo dúpẹ́ tó pẹ́ jẹ́ kọ́mọ aráyé béèrè pé mo lọ Ọlọ́run wá wà. Alágbára gíga, Ọlọ́run ìyanu, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, kábíyèsí, ọba èyí tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run ìyanu, mo gbé yín ga, mo fọpẹ́ àti ògo fún àti sábà fún yín. Ẹ̀mí mọ́ Ísírẹ́lì, Olúwa ẹ ṣé o. Alágbára gíga, ẹ ṣé, Ọlọ́run rẹ̀ ẹ ṣé, Ọlọ́run ayérayé ẹ ṣé, Jehovah yìí mo gbé yín ga. Olúwa, mo gbé yín ga, mo gbé yín ga, mo gbé yín ga, mo gbé yín ga. Ọba onígbéga, mo gbé yín ga. Ọba onílé ayọ̀, mo gbé ga. Ọba ẹlẹ́rù níyì, mo gbé ga. Mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga.
Lórí orí òkè yìí o.
Lórí ayé mi, lórí ọmọ mi, lórí ọkọ mi, mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga o. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga o.
Ó yẹ Jábẹ́sì máa gbé Ọlọ́run Dáàbòbò àárọ̀ mi, ààrẹ jẹ, kò máa sẹ́ni tó dàbí Ọlọ́run.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Ọlọ́run ìyanu, mo gbé yín ga. Ọlọ́run ìyanu, mo gbé yín ga. Ẹ̀gbọ́n gbogbo ìlú lókun, mo gbé yín ga.
Ayé Jábẹ́sì máa gbéga. Ọlọ́run ò Ọlọ́run ò jẹ́ kó tàkóso ọmọ dìdàkidà mọ́ ọ lọ́wọ́.
Ọba ọba, Olúwa, ìdílé àjúdà, arúgbó ọjọ́, apàmàpàròyè, Olúwa ẹ ṣé.
Àìrú ọmọ wa kiri. Olúwa ó ṣé o.
Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o.
Àbẹ́nikẹ́ni dáwọ́ mi lórí òkè yìí, àbẹ́nikẹ́ni dáwọ́ ẹ̀jẹ̀.
Ọlọ́run ìyanu, mo yìn lógo.
Àyàn lógo pé àgbé yín ga pé lórí iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry.
Olúwa ẹ ṣé fún ìjáde mi àti ìdílé mi. Olúwa, mo gbé yín ga lórí ìjáde wa, ìwọlé wa.
Ẹ̀ ń dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ bí kó ṣẹlẹ̀ sí wa, ẹ dáàbò yín bò wá tọmọtọmọ, tilétilé.
Ẹ jẹ́ kọ́kọ́ kó sọnù. Ẹ jẹ́ káyà kó sọnù.
Olúwa, ẹ jẹ́ kó ìṣẹ̀lẹ̀ bí ó ṣẹlẹ̀ sí wa.
Ẹ jẹ́ kọ́mọ ṣẹlẹ̀ ẹjọ́ ṣẹlẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan àti látorí láti débi ètò kéré jù nínú wa.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ bí ẹ bí ó ṣẹlẹ̀ sí ó sí mi àti ìdílé mi. Olúwa, ẹ ṣé o.
Ẹ ṣáà ń dáàbò bò wá. Ẹ̀yin nìkan ló yẹ láti ọkàn mi yàn látorí tẹ̀wá.
Ọlọ́run ẹ ṣé o. Ẹ̀yin ọpẹ́ yẹ.
Ọkàn mi yìn ọba ọ̀run, mú rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀ o.
Ẹ̀yin lógo yẹ, ẹ̀yin lòsánà yẹ. Olúwa ẹ ṣé, ọba ọba ẹ ṣé, Olúwa Olúwa ẹ ṣé, kìnìún ẹ̀yà Júdà ẹ ṣé o.
Àwọn táwọn tó jìtà
Arúgbó ọjọ́ ẹ ṣé o. Ọlọ́run ìyanu, mo yìn yín lógo.
ibi rẹ̀ o.
Ọlọ́run ìyanu, mo gbé yín ga. Ọlọ́run ìyanu, mo fọpẹ́ fún yín. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé fún iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu tẹ́ ṣe ní ayé mi àti ìdílé mi. Mo dúpẹ́ tó pẹ́ dojú àdúrà tì wá. Mo dúpẹ́ tẹ́ jẹ́ kọ́mọ aráyé béèrè pé ibo lọlọ́run mi wà. Ẹ̀mí mímọ́ Ísírẹ́lì, mo gbé yín ga lórí ọmọ mi. Olúwa ẹ ṣé tẹ́ bá mi fún ní ìmọ̀ àti òye, tẹ́ bá mi dá sí, tẹ́ bá mi wà pẹ̀lú ẹ̀. Olúwa ẹ ṣé. Mo gbé yín ga lórí ọkọ mi torí pé ẹ jẹ́ kí business ó tẹ̀síwájú. Ẹ bá mi dáwọ́lé. Olúwa ẹ ṣé. Ẹ dáàbò yín bò, ẹ jẹ́ kí ohun ṣẹlẹ̀ bí kò ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ gba lẹ́tà ọ̀fọ̀ lórí, ẹ jẹ́ fi lẹ́tà ìbànújẹ́ ránṣẹ́ sí. Olúwa ẹ ṣé o, lórí ìwé ìgbé gbogbo igi. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o.
Ẹ jẹ́ á tún lọ síwájú Ọlọ́run. Olúwa, gbogbo ohun tó ní lè jẹ́ kẹ́ gbọ́ tiwa, àìgbọ́ràn ní, ìfẹ́ wa ní, ìwà wa ní, Olúwa dáríjì wá. Ohun tó ní lè jẹ́ kẹ́ gbọ́ tiwa lórí àwọn wa ní wákàtí, Olúwa dáríjì wá tọkàn tara.
Olúwa dáríjì Ohun tí ò fi ní tí ò ní pẹ̀lú gbọ́
Ó yẹ ẹ já sọ di àdúrà.
Ní orúkọ Jésù.
Mummy bá mute phone, ẹ bá
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀rọ ayé.
Gbogbo ohun tó lè jẹ́ kẹ́ gbọ́ tiwa nínú prayer line yìí, Olúwa dáríjì wá, dáríjì wá, dáríjì wá, dáríjì wá, dáríjì wá. Olúwa wà á tọkàn tara. Olúwa, ẹ̀ṣẹ̀ nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìṣe ni. Olúwa sádìmọ́, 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 sádìmọ́. Olúwa wà á tọkàn tara. Olúwa sádìmọ́, sádìmọ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì. Olúwa tú lé mi lórí àtẹ̀mí àtàmọ́ mi àtọmọ ọmọ ọkọ máa yá mọ́.
Olúwa, tú ẹ̀jẹ̀ lé wa lórí, ẹ̀jẹ̀ ààbò rẹ, Olúwa, tú lé wa lórí, ẹ̀jẹ̀ ààbò rẹ, Olúwa, tú lé wa lórí, àtàwọn àtọmọ àtìlé wa. Olúwa, sọ wá di mọ́, sá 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 di mọ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú àánú ní Olúwa, fàánú pẹ̀ṣẹ̀ wa rẹ̀, fàánú pẹ̀ṣẹ̀ mi rẹ̀, fàánú pẹ̀ṣẹ̀ ọmọ mi rẹ̀, fàánú pẹ̀ṣẹ̀ ọmọ ọmọ ọkọ máa ya ọmọ rẹ̀, kí àdúrà mi kó lè gbà lórí ayé wọn, kí má ṣe ké lásán lórí wọn. Ọlọ́run àánú, fún mi lóore ọ̀fẹ́ lórí àwọn ọmọ mi, fi oore ọ̀fẹ́ dá mi lóhùn lórí ìpè mi, lórí àdúrà mi, lórí àwọn ọmọ mi nírọ̀lẹ́ yìí. Olúwa, fi àánú dá mi lóhùn, ṣàánú fún mi látòrí tẹ̀ wá, ṣàánú fún mi kí ayọ̀ mi kó lè dálẹ̀, kí n lè máa fi yàn tọpẹ́ forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. A fẹ́ fi àwọn ọmọ wa lé Ọlọ́run lọ́wọ́ gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. Àdúrà tọ́lọ́run ní ká gbà lórí ayé wọn pé kọ́lọ́run kó gbẹ gbogbo ọwọ́ ìdádúró lára ọmọ wa, ọwọ́ ìdádúró lórí ayé wọn. Àwọn tó ti marry ni, àwọn tó ti marry ni, àwọn tó ìwà níléèwé ni, ọwọ́ kan tó ń bá wa rìn, ọwọ́ kan tó lè bá wọn rìnrìn àjò ayé wọn, wọ́n ti ń rìn sí tàbí ọjọ́ iwájú ni. Kí Ọlọ́run ní ká gbàdúrà kó ń gbé ọwọ́ yẹn, kó ń gbé ọwọ́ yẹn, gbogbo ọwọ́ ìdádúró pé kó ń ṣe kí ni o, kó ń gbẹ́. Àdúrà la fẹ́ gbà. Ṣùgbọ́n ká tó lọ sínú àdúrà yẹn, já kó gba àdúrà méjì kan tí Ọlọ́run fi rán hàn mí. Mo sọ kan lánàá, ìkan ni mo rí bí àná náà ní bákílẹ̀ tó má àná náà ni mo rí yẹn. Mo rí ọmọ kan, ọmọ ìkókó, mi ò mọ̀ bí ẹnìkan dẹ̀ lóyún kẹ́ni o, ó lọ fi kọ́ sí, ó lọ ń ṣe mí ìdàrú pé èèyàn lè ṣerú ẹ̀, kó fi ọmọ kọ́ sí, kó fi ọmọ kọ́ bí ayé àtijọ́ níbi tí Jésù ti wà. Mo rí ọmọ yẹn láì pé àwọn okùn bí àpò, bí okùn tó máa ń wún sí, ọmọ ẹ̀dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ fi kọ́ sókè. Wọ́n wò pé irú ìrànwọ́ léyìí. A máa gbàdúrà ẹ pé ọwọ́ ọ̀tá ni ọmọ tó bá fi kọ́ sójú kan sókè kò lè move forward, kò lè move forward. Nǹkan tó yẹ kó ṣe wọn ní jẹ́ ó ṣe lákòókò, torí nínú ẹ̀mí bí báàgì ní ibẹ̀, kì í ṣe àwọn báàgì tó mọ tó jẹ́ ó ní awọ, ó jẹ́ báàgì tó yẹ pé ó fi okùn mú, tó yẹ pé ó máa rí ọmọ yẹn, okùn náà fi wú, ṣùgbọ́n ó wà nínú okùn yẹn, wọ́n dẹ̀ fi kọ́ sókè. Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run gbogbo nínú àpò òkùnkùn tó lè sọ àwọn mi sí nísìnyí ní ọjọ́ iwájú ni, ọwọ́ agbára Ọlọ́run là ó yẹ ẹja lulẹ̀. Gbogbo àpò òkùnkùn tó ń sọ àwọn mi sí, Olúwa, ẹ gé wẹ́wẹ́, yọ àwọn mi jáde. Bóyá ògo ẹ̀ náà fi pamọ́ síbẹ̀ ni, bóyá ìṣe rẹ̀ ni, bóyá ayọ̀ ẹ̀ ni, ẹlòmíràn lè jẹ́ gbéyàwó ẹ̀ náà fi pamọ́ síbẹ̀. Níbi gbà tí gbéyàwó èèyàn bá wà lójú kan lókè, báwo ló ṣe fẹ́ jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́? Báwo ni ó fi ṣe fẹ́ jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́? A ó sọ fún Ọlọ́run gbogbo abárí gbogbo agbára, abárí gbogbo àpò tó ń sọ ọmọ mi sí tó fi kọ́ sókè, ọwọ́ agbára Ọlọ́run là ó yẹ máa já gbogbo àpò yìí, ó lè já lulẹ̀. Ìsìríkà oríkà zima, ó lè já lulẹ̀, Olú ẹ já lulẹ̀. Gbogbo àpò tó ń sọ ọmọ mi sí tó fi kọ́ sókè, tó ń sọ ògo wọn sí, tó ń sọ ìṣeré wọn sí, tó ń sọ ayọ̀ wọn sí, tó ń sọ ìgbéyàwó wọn sí, tó ń sọ ọgbọ́n wọn sí, ọwọ́ agbára Ọlọ́run alààyè ó yá já àpò yìí lulẹ̀ níbi tó fi kọ́ sí. Olú ẹ wọ ọbẹ̀ lọ, ṣàwárí ibi tó fi àwọn ọmọ mi kọ́ sí. Ó yá, gbogbo iṣẹ́ òkùnkùn tó fi kú wọn kọ́ sókè, ó yá, ẹ já lulẹ̀. Olú ẹ já lulẹ̀, Olú ẹ já lulẹ̀. Olú ẹ yọ ọmọ mi jáde nínú àpò ìpamọ́ òkùnkùn. Olú ẹ yọ jáde níbi tó fi kú wọn pamọ́ sí. Ó yá, já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run máa jẹ́ mọ́ pa láìgọ́ máa láṣẹ. Tábàrí gbogbo báàgì òkùnkùn, gbogbo báàgì tó ń hun òkùnkùn tó lè fi ògo àwọn mi sí ni, ìṣeré wọn ní, ayọ̀ wọn ní, ọjọ́ iwájú wọn, ìgbéyàwó wọn ní, tó fẹ́ kọ́kọ́ máa rí, tó fẹ́ kọ́ máa, tó fẹ́ sọ làkàkà ọmọ mi dòfo, irọ́ ló pa o. Àṣírí ẹ̀ ti tú ò lágbára lórí àwọn mi. Ọwọ́ agbára Ọlọ́run àlàyé ó yẹ máa já lulẹ̀ níbikíbi tó ń fi ògo àwọn mi pa ọkọ́ sí lókè. Ó lẹ́ máa já, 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 máa já. Makauri katsiri kuri kashima kauri katsari kauri katsunturi kashima isiri kauri katsunta kuri kasima. Ọwọ́ agbára jùlọ, Ó yá tú, ó yá já gbogbo ibi tó ń fi àwọn ọmọ mi kọ́ sí, níbi tó ń fi ògo wọn kọ́ sí, níbi tó ń fi ayọ̀ wọn kọ́ sí, níbi tó ń fi ìṣeré wọn kọ́ sí. Olúwa já lulẹ̀, Olúwa já lulẹ̀, Olúwa já lulẹ̀, kí ògo ọmọ mi kó lè lọ sí ọ̀dọ̀ wọn. Olúwa jábọ́, Olúwa jábọ́, Olúwa jábọ́, Olúwa jábọ́ nínú òkè Sátánì, nínú àhámọ́ Sátánì, nínú yàrá Sátánì, nínú yàrá òkùnkùn. Ìdílé ìyá mi, ìdílé bàbá mi ni wọ́n fi ṣera àmọ́ mi kọ́ sí. Ọwọ́ agbára Ọlọ́run ọ̀la, ó yẹ jálulẹ̀, ó yẹ jálulẹ̀, Olúwa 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 jálulẹ̀. Gbogbo bí kíbi tó fi ògo ọmọ kọ̀ọ̀kan kọ́ sí lórí òkè yìí, nílùú tá ti bí wa ní abúlé tá ti bí wa ní, nílùú tá ti níbi tá à ń gbé ní, láyìíká àtàgbègbè ní, ẹ̀mí mímọ́ o, gbogbo àpò òkùnkùn tó ń fi àwọn tó ń fi ṣeré àmọ́ wá sí, tó ń fi kọ́ sókè, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yá máa jálulẹ̀, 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 ó yá máa jálulẹ̀. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á gbàdúrà sísọ̀sọ̀ ojú ọ̀run o. Ọmọ tó bá fi kọ́ sókè kò lè ṣe nǹkan tí òbí tínú òbí máa dùn sí. Àwọn nǹkan tó yẹ kó ṣe ló máa hù, ìwà tó yẹ kó hù ló máa hù. Thank God fún àṣírí yẹn. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run. Ẹ̀mí mímọ́ o, mú sísòsò òde ọ̀run bá mi gé gbogbo ibi tó fi okùn tó fi nínú báàgì tó fi ọmọ mi pamọ́ sí, tó fi ògo wọn pamọ́ sí, tó fi ìṣeré wọn pamọ́ sí. Ẹ mú sísòsò òde ọ̀run, ó yẹ máa tó lẹ́ máa gé wẹ́wẹ́ kí ògo ọmọ mi kó lè jáde mi tó fi pamọ́ sí, kí ìṣeré ọmọ mi kó lè jáde, kí original kó lè jáde níbi tó ń fi original ọmọ mi pamọ́ sí. Ẹ̀mí mọ́ fi sísòdò ọ̀run fi gé gbogbo okùn wẹ́wẹ́ kí original ọmọ mi kó lè jáde, kó lè rí ògo ẹ̀ lò, kó lè jẹun táyà náà fẹ́ kó jẹ́ ló lálàyé. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ mọ́, àní Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù lórí òkè yìí. Mo fẹ́ kẹ́ mú sísòsò dọ̀rùn. Àní tábàrí gbogbo ibi àpò tó ń fi ọmọ mi pamọ́ sí, tó ń fi ògo pamọ́ sí, tó ń fi original pamọ́ sí, tó ń fi ìṣèrán pamọ́ sí, tí Ọlọ́run ti jábọ́ lọ́lọ́bà ẹ̀, Olúwa mú sísòsò dọ̀rùn, ó yẹ máa gé, máa tú ọmọ mi sílẹ̀, ó yẹ máa tú ògo wọn sílẹ̀, máa tú ìṣèrán wọn sílẹ̀. Àwọn ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni. Olúwa tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀ nínú àpò òkùnkùn, nínú àpò ọ̀tá, nínú ìhàmọ́ ọ̀tá. Olúwa ẹ bá mi gé gbogbo okùn wẹ́wẹ́. Báàgì yìí bá mi, báàgì okùn yìí, Olúwa ẹ bá mi gé wẹ́wẹ́. Olúwa tú àwọn mi sílẹ̀, tú ògo àwọn mi sílẹ̀, tú ìṣera àwọn mi sílẹ̀, tú ayọ̀ àwọn mi sílẹ̀, tú ìgbéyàwó àwọn mi sílẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àní ọmọ wa níbikíbi tó ń ti nínú okùn, tó ń ti nínú okùn báàgì tó sọ ọ́ sí lọ́lọ́bà, ó yá máa já, máa já, máa já, máa já, máa já, máa já, máa já. Makauri kasiri kuri kashima kauri kasanta kori kabarika sunturi kashima isiri kauri kasari kauri kasanta kori kabarika sunturi kashima èmi siri kauri kasarika makauri kasari kauri kasima mi kauri kasari kauri kasanta kori kabarika sunturi kashima isiri kauri kasiri kuri kashima. Jésù Kristi Olúwa wa, amen. Mo pa á láṣẹ gan máa láṣẹ. Makauri kasuntori kashima. Ẹjá ti gbàdúrà. Olúwa, ohun oore tó ti gbà lọ́wọ́ àmọ́ mi tí Ọlọ́run ti tú sílẹ̀ lọ́lọ́bàá, Olúwa ṣàwárí àwọn mi, ṣàwárí wọn, àti àkùkọ bí àtàrin ni àbígbẹ̀yìn ni èyí tí mo yìí máa bí ni. Ó yá, ó yẹ ṣàwárí ògo, ó lè ṣàwárí àwọn ọmọ mi, original ọmọ mi, ògo ọmọ mi, original ògo ọmọ mi. Ó yá, ṣàwárí wọn. Ọlọ́run ti tú ẹ sílẹ̀, ò lè dúró sójú kan mọ́. Ó yá, ṣàwárí ìṣẹ̀dá ọmọ mi, ògo ọmọ mi, ṣàwárí wọn, original ọmọ mi, ṣàwárí wọn, ìṣera ọmọ mi, ṣàwárí wọn, ìgbéyàwó wọn, ó yẹ ṣàwárí wọn. Ò lè dúró sójú kan mọ́, o gbọ́dọ̀ move forward. Ó yẹ já sọ tẹ́lẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mímọ́, ìwọ ìṣẹ̀dá ọmọ mi, gbọ́rọ̀ Olúwa. Ogun ọba àwọn bá ti tú ẹ sílẹ̀ níbi tá dì ẹ mọ́, ó yá, máa ṣàwárí original kó máa ṣàwárí ẹ, ògo ẹ kó máa ṣàwárí ẹ. Àwọn ọmọ mi ní ọmọ ọmọ kó máa yá mọ́ ní. Ó yẹ ẹgbà original ògo yìí, ẹgbà original ṣeré yín, ìgbéyàwó yín, ó yẹ máa gbà á. Iṣẹ́ rere tọ́lá ti yàn pẹ̀lú, ó yẹ máa gbà á. Àmọ́ gbàdúrà, mo sọ tẹ́lẹ̀, àlọ́ ohun tẹ́ wá yí wá lé wá ṣe táyé fi pamọ́ tọ́lọ́run ti jẹ́ tó ti tú ẹ sílẹ̀ lọ́wọ́ báyìí, ó yẹ máa gbà á, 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 máa gbà á. Ò ní ṣègbè pamọ́. Ẹ̀yin ọmọ tẹ́tinú mi jáde, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní ayé ò ní gbógbó yín pamọ́.
Màkàórí kẹsímà, ayé ò ní gbèsèrè yín pamọ́ mọ́, ayé ò ní rí mú, ọwọ́ kò ní ká yín. Ẹnikẹ́ni tó robi ròyìn, ibi ni kò jẹ́ tiwọn. Màkàórí kẹsímà, kàórí kẹsímà, agbára má fọ ọkọ̀ mọ́ ní ṣe, ó yẹ ẹ máa gbà á, ẹ lọ kẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà, ẹ rí ojú rẹ̀ àtànú in the name of Jesus Christ. Amen. Bẹ́ẹ̀ mo sọ tẹ́lẹ̀ tí gbogbo ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lábẹ́ prayer line yìí àti àwọn tó yìí máa wò ni, tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, níbikíbi táyé so yín mọ́, agbára Ọlọ́run àlà kó tú yín sílẹ̀ nínú orí òkè tó so yín mọ́, tó so yín mọ́ sínú àpò. Mo gbàdúrà, agbára Ọlọ́run àlà kó já yín bọ́ níbi táyé so yín mọ́. Bẹ́ẹ̀ ṣe ń jábọ́ kúrò níbi tó so yín mọ́, kí ọwọ́ sísọ̀sọ̀ dọ̀run kó máa gé gbogbo okùn, gbogbo okùn tó fi so yín, tó fi fi yín pamọ́ yìí, ó yẹ máa gé. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ máa gé, máa gé, máa gé, máa gé, máa gé, máa gé. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run là, mo pa láṣẹ ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run là, ó yá, ògo àwọn yìí, ó yẹ ṣàwárí wọn. Àwọn ọmọ ògo tẹ́tí gbà lọ́wọ́ wọn, ó yẹ máa ṣàwárí ọ̀ríjìnà wọn, ìṣeré wọn ní, ayọ̀ wọn ní, ó yẹ máa ṣàwárí àwọn ọmọ yìí. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa gba ògo yín, ẹ máa gba ìṣeré yín, ẹ máa gba ayọ̀ yín, ẹ máa gba ọ̀ríjìnà yín, ẹ ní ṣe dá dúró. Iyè yín kò ṣí. Èyí tó fi yẹ pamọ́, bó ṣe ń gbé yẹ ṣe ń túgbà ìtúsílẹ̀ lọ́lọ́ba, iyè kò ṣí. Látòní lọ, bẹ́ẹ̀ sì máa ṣe ohun tó tọ́, ò ní ṣe ohun tí kò tọ́ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, àtọmọdé àtàgbà, tẹ́tẹ́ tí márùn tẹ́tí wà nílé ọkọ ní, iyè yín kò ṣí, ẹ̀ ní fún ọmùgọ̀ mọ́. Ọgbọ́n Ọlọ́run tí ń ṣe rere, tí fi ń débi gíga, kó wọnú ayé yín. Láti òní lọ, kẹ́ rí àánú gbà, àánú kò fọ̀ nínú ayé yín. Ẹ lọ, kẹ́ lọ ṣe rere ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà fún yín. Amen, amen, amen. Jesus name, fire. Ẹjá ti gbàdúrà sẹ́, ẹjá ti sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kejì, àti ó lè jẹ́ ọkọ náà nìyẹn. Ẹjá sọ fún Ọlọ́run, Olúwa, tá bá rí gbogbo ìbòjú tó bá fi ìbòjú bò á mọ́ wọn, tí wọ́n bá ti ń wú dàgbà díẹ̀ báyìí, ìbòjú òkùnkùn, wọn ò ní gbọ́ tòbí mọ́. Wọ́n máa ṣe láì pé àwọn làwọn mọ̀ ju òbí lọ. Ẹjá gbàdúrà fún Olúwa, gbogbo ìbòjú òkùnkùn tó lè fi bà á mọ́ mi sìn tàbí lọ́jọ́ iwájú, àwọn tí ọmọ ẹ̀ sì kéré, bẹ́ẹ̀ máa ṣe gbà nìyẹn o. Gbogbo ìbòjú òkùnkùn tó lè fi bà á mọ́ yẹn, ìtọ́jú àwọn ọmọ tó tẹ̀ wà l'Amẹ́ríkà, ẹ jẹ́ kán wọ 18 years, ẹnu òkà ọmọ kì í dẹ̀ ṣe àwọn ìbòjú òkùnkùn kan ni wọ́n mọ ti rò pé àwọn ti arrive. Ẹ jẹ́ sọ fún Olúwa, gbogbo ìbòjú òkùnkùn tó fi lè fi bo àwọn ọmọ mi lójú, tó jẹ́ kó lè ṣe kí ni o, kí iye wọn kó ṣí láti gbà lábẹ́ òbí, láti lè gbọ́ràn sóbí lẹ́nu, láti lè mú wọn ṣe rere, okùn tó fi dè wọ́n, Olúwa ẹ máa já, Olúwa ẹ tú wọn sílẹ̀. Ìbòjú òkùnkùn, Olúwa ẹ fi ṣí dànù, Olúwa ẹ já, Olúwa ẹ tú àwọn ẹ sílẹ̀, tú ṣẹ̀dá wọn sílẹ̀. Ó yẹ já gbàdúrà fún àwọn wa ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú pa láṣẹ ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlàyé, gbogbo ìbòjú òkùnkùn tó lè fi bu àmọ́ mi lójú, ọmọ ọmọ kan máa yá mọ́ ni, tó ti rò pé àwọn ti arrive, tó fẹ́ gbọ́ràn sóbì lẹ́nu mọ́, ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, ó yá, gbogbo ìdè tó ń kọ́ fi di aṣọ ẹ̀ mọ́ ọ lójú, ó yẹ máa tú, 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 ó yẹ máa mú tí sọ̀sọ̀ dọ̀rọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gé sọ̀sì yìí, ó yẹ gé okùn tó fi di aṣọ ẹ̀ mọ́ ọ lójú, ó yẹ máa gé, ó yẹ máa gé tó ń tẹ̀fẹ́ gbọ́ ohun tóbi ń sọ, ó yẹ máa gé. Ẹ̀yin ọmọ tó ìgbọ́ràn sóbì lẹ́nu lórí òkè yìí, ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo ìbòjú tó ta fi bò yín lójú, àwọn tádìlé ìyádìlé bàbá tó fẹ́ kẹ́ ṣe rere, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ máa tú wọn sílẹ̀, ó yẹ máa tú wọn sílẹ̀. Láti àwọn ọmọ mi bẹ̀rẹ̀ lórí ọmọ kọ̀ọ̀kan, ó yẹ máa tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀. Gbogbo ìbòjú tó fi bò ọ́ lójú, bò ọ́ lọ́kàn, tó jẹ́ kó lè ṣe ìfẹ́ Ọlọ́run, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ máa tú wọn sílẹ̀. Tó fi ṣe ohun tí kò tọ́, ogun ọ̀run lè máa tú wọn sílẹ̀. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí ká tó lọ dojúkọ gbọ́wọ́ ọ̀tá lórí àwọn ọmọ wa. Ọmọ tí ọ̀tá bá fi ìbòjú bò lójú, kò sí ohunkóhun tóbi lè máa sọ, tínú ẹ̀ ló máa ṣe. Kí dẹ̀ ṣòun tínú ẹ̀ ló máa ṣe. Wọ́n bá ní báyìí ní kó gbé gbà, báyìí ló máa gbà. Wọ́n bá ní kó ṣe léyìí, á ní kó yẹ ò ní lọ sí gbogbo nǹkan ìtọ́ni rere tó ń fún yẹn. Ọ̀rẹ́ tó yẹ kó bá rìn, ẹni ọmọ tó bá fi ìbòjú bò lójú, ọ̀rẹ́ tó yẹ kó bá rìn ló máa bá rìn, iye ò tiẹ̀ ní ṣí. Ohun tó yẹ kó máa ṣe ló máa ṣe.
Club tó yẹ kán tiẹ̀ bá náà máa ti ṣe kí náà máa ti bá. Kì í dẹ̀ ṣe òun. Wọ́n ti rí pé àwọn ọmọ ológo lélẹ́yìí. Ẹ já sọ fún Ọlọ́run, tó bá gbogbo àwọn ọmọ ológo tẹ fún mi, gbogbo ìbòjú ọ̀tá tọ́ta fi bò wọ́n lójú nísìnyí tàbí ọjọ́ iwájú ni. My dear sister and mommy, ẹ jẹ́ gbàdúrà. Ẹ má sọ pé àwọn ẹ̀ ṣì kéré o. À ń gbàdúrà fọjọ́ iwájú wọn ni. Tàbá ti ń gbàdúrà fọjọ́ iwájú wọn, ìbòjú òkùnkùn ní lè ṣe kí ni o, kò ní lè bò wọn títọ́ máa fi ṣe rere. Ọmọ tó ń bá fi ìbòjú òkùnkùn bò kò ní ṣe ọkọ fẹ́, kò ní ṣe aya fẹ́, kò ní ṣíléèwé lọ, kò ní ṣe ọ̀rẹ́ ní. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe every week yìí, à ń gba àdúrà fún ọjọ́ iwájú àmọ́ yẹn. Ẹ̀rí pé tó máa di ọ̀sán alẹ́ wa, à ní dààmú lórí wọn. Gbàtọ́ máa da alẹ́ wa báyìí, a máa jọ ń jẹun. Gbogbo àwọn tá à ń ṣe, à ń ṣe kí ni o, à ń ṣe pamọ́ ni fún ọjọ́ alẹ́ wa ni. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tó ẹ̀mí ẹ̀ ń bẹ, ayé ò ní sọmọ di ọ̀tá wa in the name of Jesus Christ. Wọ́n sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlà, ọ yóò ní fọmọ náà nípàṣán in the name of Jesus Christ. Mo ti pa á láṣẹ ní gbogbo ẹnìkọ̀ọ̀kan wa tá à ń bẹ níbi àti ti Nàìjíríà, ayé ò ní fọmọ pọ́n wa lójú in the name of Jesus Christ. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo ìbòjú òkùnkùn tó lè fi bo àmọ́ mi lójú láti máa fi wọ́n pọ́n mi lójú nísìnyí tàbọ́jọ́ iwájú ni, ẹ̀yin ogun ọ̀run tó ń ṣe ìránṣẹ́ lórókè gbógun mi dà, ó yẹ máa ṣì dànù. Ó yẹ já gbogbo òdè tó fi dè wọ́n nínú ọkàn, nínú ojú ni. Ó yẹ já, ó yẹ ṣí gbogbo ìbòjú yìí òkùnkùn, ó yẹ ṣí jóná, ó yẹ tú wọn sílẹ̀ kúrò nínú ìbòjú òkùnkùn. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, bàbá ní gbogbo ìbòjú òkùnkùn tó ti lè fi bo àwọn ọmọ mi lójú ni, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní láti máa ṣe ohun tí kò tọ́. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣiṣẹ́ lórí òkè ìdá, ó yẹ máa ṣí jóná. Màkàóríkà síríkà oríkà síntúríkà ṣímà. Gbogbo ìdí ẹ̀ṣẹ̀ ni, gbogbo ìdè ìwà inú mi náà máa ṣe ìwà inú mi ni, gbogbo ìdè ìráyèráyè ni, gbogbo ìdè àìgbọràn sóbì lẹ́nu tó lè fi bo àwọn ọmọ mi lójú. Agbára Ọlọ́run àlà, ó yẹ máa ṣí jóná, ṣíjọ́nà, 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 ṣíjọ́nà. Ẹ gbàdúrà ẹ mọ́mí sísà. Gbogbo ìbòjú tó fi bò wọ́n lójú, ìbòjú ráyèráyè, gbogbo ẹ̀mí àìgbọràn sóbì lẹ́nu, gbogbo ìbòjú ọ̀rẹ́kọ̀rẹ́, gbogbo ìbòjú tinú máa ṣe agídí ọkàn, Olúwa ṣíjọ́nà kúrò níwájú àwọn mi nísìnyí tàbọ́jọ́ iwájú. Ìwà tó bá ìwà tó tí máa rì, sọ fún Ọlọ́run, gbogbo ìbòjú táyé fi bò mí lójú fún àwọn òbí mi tó jẹ́ kí ìlérí tó ń dí ìlérí Ọlọ́run nínú ayé mi, ó yá máa ṣíjọ́nà. Makauri kasiri kauri kasanta kọ́ríkà shima. Gbogbo ìbòjú ọ̀tá nínú ayé àwọn ọmọ yìí, nínú ayé àwọn ọmọ mi, ọmọ ọmọ ọkọ ọmọ ayé ọmọ ní nínú ayé ọmọ kọ̀ọ̀kan, Olúwa ṣíjọ́nà, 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 ṣíjọ́nà. Makauri kasinturi kashima isiri kauri kasanta kọ́ríkà kasinturi kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa tú ẹ̀jẹ̀ rẹ sínú ọkàn àwọn ọmọ mi, tú ẹ̀jẹ̀ rẹ sínú ọkàn wọn, tú ẹ̀jẹ̀ rẹ sínú ojú wọn, tú ẹ̀jẹ̀ rẹ sínú etí wọn. Gbogbo ẹ̀mí ayídí àdìtí, ẹ̀mí tí wọn kì í gbọ́ràn sóbì lẹ́nu, gbogbo ẹ̀mí tí ò jẹ́ kí tó jẹ́ kó ríran ọ̀run, tí ọ̀run òtítọ́ tí òbí ń kọ́ wọn tọ̀run ni, gbogbo ohun tó ra wọn níyè tó jẹ́ pé tinú wọn náà ń ṣe ni, ẹ̀jẹ̀ Jésù ṣì dànù, ẹ̀jẹ̀ Jésù pọ̀rọ̀ ẹ̀, ẹ̀jẹ̀ Jésù tú àwọn ẹ̀ sílẹ̀ kó lè jọ ohun èlò tó lọ́lá fún yín. Ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, mo tú sórí ìṣẹ̀dá gbogbo àwọn ọmọ mi. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní, ẹ̀jẹ̀ Jésù wọnú ìṣẹ̀dá wọn lọ, ẹ̀jẹ̀ Jésù wọnú ojú wọn lọ, ẹ̀jẹ̀ Jésù wọnú ọkàn wọn lọ, ẹ̀jẹ̀ Jésù wọnú etí wọn lọ. Gbogbo ìbòjú òkùnkùn tó ti lè fi bò wọ́n lójú, létí ni, nínú ọkàn ni, nínú ọpọlọ ni, tó jẹ́ pé wọ́n máa ṣe tinú wọn, ìbòjú agídí ọkàn, àníṣíníyè, ọ̀rẹ́kọ̀rẹ́ ni, ìrédè òru ni, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa ṣí dànù. Makauri kasunturika shima kauri kasanta korika shima. Tí ò jẹ́ kó ríran ọ̀run bó ṣe kó ṣe ríran ọ̀run, ẹ̀jẹ̀ Jésù ó yẹ máa ṣí dànù nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ̀ọ̀kan, nínú nísinsìnyí ni tàbí lọ́jọ́ iwájú ni, èyí tó ti wọnú ayé wọn tàbí tó yìí máa wọnú ayé, ẹ̀jẹ̀ Jésù ó yẹ pò rẹ̀. Ọmọ kọ̀ọ̀kan àti ọmọ mi àti ọmọ ẹnì kọ̀ọ̀kan wa, mo gbàdúrà, gbogbo ìbòjú òkùnkùn, ẹ̀jẹ̀ Jésù ṣí dànù.
Gbogbo ẹ̀mí ráyèráyè, ẹ̀jẹ̀ Jésù ṣì dànù. Gbogbo agídí ọkàn, ẹ̀jẹ̀ Jésù ṣì dànù. Gbogbo àdìtí ẹ̀mí, ẹ̀jẹ̀ Jésù ó yẹ ṣì dànù. Makauri kasunduri kashima kauri kasanda kori kabari kasunduri kashima isiri kauri kasima. Gbogbo ọ̀rẹ́kọ̀rẹ́ táwọn ọmọ wa bá rìnrìn àjò, gbogbo ọ̀rẹ́kọ̀rẹ́ tó ń bá rìnrìn àjò, àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà ní kòkun ni tó lè máa fi da òbí láàmú, ọwọ́ agbára Ọlọ́run ó yẹ pín àwọn ọ̀rẹ́ òkùnkùn. Olúwa pín wọn níyà, Olúwa pín wọn níyà, Olúwa pín wọn níyà, Olúwa pín wọn níyà, Olúwa pín wọn níyà. Mo gbàdúrà, gbogbo ẹnikẹ́ni, gbogbo ọwọ́kọ́wọ́ tó ń da ọmọ kọ̀ọ̀kan láàmú lórí prayer line yìí, ọwọ́ agbára náà kò gbẹ dànù. Ẹ̀mí mọ́ tú àwọn ẹ̀ sílẹ̀, sáwọn ìdòmìnira, jẹ́ kí ayọ̀ àkókò lórí àwọn èso wa. Ògo ní forúkọ yìí, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Amen. Ọlọ́run ní ká gbàdúrà, ká dojúkọ gbogbo ọwọ́ òdì lórí àmọ́ wa, àṣẹ òdì lórí ayé wọn, ọ̀rọ̀ òdì, agbára òdì. Ẹ jẹ́ ká dojúkọ lórí àmọ́ wa. Ẹ náà máa sọ gbogbo ọwọ́ kọ́wọ́ pé àyín tó ti máa rì. Ẹ gbàdúrà fúnra yín. Gbogbo ọwọ́ kọ́wọ́ ọ̀rọ̀ òdì tó ti sọ sínú ìṣẹ̀dá mi, gbogbo ẹgbẹ́ tó ní ìyá mi ṣẹ̀wọ̀n, bàbá mi ṣẹ̀wọ̀n, tó ń yọ ọ̀rọ̀ lára mi, tó ń sọ̀rọ̀ òdì sínú ayé mi. Àwọn òbí náà sọ pé gbogbo ẹnikẹ́ni tó ní òun ò lè rí mímú, òun ò lè rá ọmọ mi mú, òun ò lè rí mímú, òun ò lè rá ọkọ mi mú, tó fẹ́ yọ ọ̀rọ̀ mi lára ọmọ mi, tó ń sọ̀rọ̀ òdì tàbí agbára òdì tàbí ọwọ́ òdì nínú ayé okòlù akọ́ṣe, kí ni o kó gbé dànù. Ẹ jẹ́ ká wo example nínú First King chapter 13. First King chapter 13. Ẹni tó bá rí kó bá mi kà. First King chapter 13, 1 to 4. First King chapter 13, 1 to 4. Ẹni tó bá rí kó yọ rẹ̀ kúrò nínú mute. First King chapter 13, 1 to 4. Kò tí sẹ́yìn tó débẹ̀. Praise God. That verse 1. Ó ní kíyèsí. Sẹ́nìkan tó ń
And And behold, And behold, there came a man of God out of Judah by the word of the Lord unto Bethel.
Yes.
And Jeroboam stood by the altar to burn incense. And he cried against the altar in the word of the Lord, and said, O altar, altar, thus says the Lord, behold, a child shall be born into the house of David, Josiah by name, and upon them shall he offer the praise of the high places that burn incense upon thee, and men's bones shall be burnt upon thee. And he gave a sign the same day, saying, This is the sign which the Lord has spoken. Behold, the altar shall be rent, and the ashes that are upon it shall be poured out. Verse 4. And it came to pass when King Jeroboam heard the saying of the man of God, which had cried against the altar in Bethel, that he put forth his hand from the altar, saying, Lay hold on him. And his hand which he put forth against him dried up, so that he could not pull it in again to him.
Amen.
1 to 5.
No, 4. Ó ti wà òkè bẹ́ẹ̀. You are blessed, Mama, anointing in Jesus' name. Ẹ bá wo, ó nígbà tí ọba ẹni ẹ mú, kí ni ọwọ́ ọba ẹ ń ṣe?
Amen.
Ó gbẹ. Tí wà nínú ìwé mímọ́. Wọ́n ti rí wòlíì kékeré yẹn, wọ́n ti rí ohun tó wá sọ pé ó mà ti rí bẹ́ẹ̀, ó mà fẹ́ jẹ́ àwọn kan. Ó ní kán mú. Lẹ́sẹ̀kẹsẹ̀, kí ni ìwé mọ́ sọ? Ó ní ọwọ́ ẹ̀ ṣe kí ni o? Ó sì gbẹ. And his hand which he had put forth against him dry up. Ẹ jẹ́ ká náà gbàdúrà, máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ní ká gbàdúrà pé ọwọ́ àìrí nínú ayé àmọ́ mi, ó yá, máa ṣe kí ni o? Máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ lórí ìṣeré wọn ní àkókò yìí ni, ní ọjọ́ iwájú ni. Olúwa, gbogbo ọwọ́ àìrí tó fẹ́ dí ìwà láyọ̀ Ọlọ́run nínú ayé àmọ́ mi, ọwọ́ àìrí tó fẹ́ dí ògo àmọ́ mi lọ́wọ́, a máa gbàdúrà pé kó ṣe kí ni o? Kó gbẹ dànù. Olóòsì kígbe pé pẹpẹ nípa ọ̀rọ̀ Olúwa wípé pẹpẹpẹpẹ, báyìí ni Olúwa wí, kíyèsí, ó bí ọmọ kan ní ìlú Dáfídì, Joshua ní orúkọ rẹ̀. Lórí ẹ̀ yóò fi àwọn àlùfáà ibi gíga wọ̀nyí tó ń fi tùràrí jóná lórí ẹ̀ rúbọ, á sì ṣe egungun ènìyàn lórí rẹ̀. Wọ́n ti rí i pé ọmọ ológo kan máa ń bọ̀.
Yóò máa jẹ́ kí irú nǹkan báyìí kó wá sí ìmúṣẹ. Immediately lọ́ba ẹ̀ ti mọ̀ pé ṣé lè bá wá gbogbo iṣẹ́ ibi tó ń ṣe ló máa ṣe kí ni o, ló máa parun. Èmi Ọlọ́run tó sọ̀rọ̀ oníkan ṣe kí ni o kọ́ mu. Gbogbo pẹpẹ tó fi ń rúbọ ibi, ó dẹ̀ wó lulẹ̀. Mo gbàdúrà, gbogbo pẹpẹ ogun lórí ayé àmọ́ wa lónìí, Olúwa wó lulẹ̀ in the name of Jesus Christ. Ó ló sì fi àmì hàn ní ọjọ́ náà wípé èyí ni àmì tí Olúwa ti ṣe. Kíyèsí, pẹpẹ náà yóò yá, eérú tó ń bẹ lórí rẹ̀ yóò sì ṣe kí ni, yóò sì dànù. Ó sì ṣe nígbà tí Jeroboamu ọba gbọ́ ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run tí ó ti kígbe sí pẹpẹ náà ní Bẹ́tẹ́lì, ó sì wí pé, ẹ mú ọwọ́ rẹ̀ tí ó sì nà sí gbẹ, bẹ́ẹ̀ ni kò lè fà á padà sọ́dọ̀ ẹ̀ mọ́. Wọn náà máa gbàdúrà, a máa sọ fún ọ, pẹpẹ ibi wo náà lè gbé kalẹ̀ lórí ayé àmọ́ mi tó fi ń control àmọ́ mi, tó fi ń dààmú wọn nísìnyí tàbọ́jọ́ iwájú ni? Agbára Ọlọ́run ọ̀la, ó lọ bí gbogbo pẹpẹ òkùnkùn wó lórí ayé mi. Ọmọ tí ò gbọ́ràn yẹn kì í ṣèfẹ́ ọmọ yẹn, pẹpẹ kan náà gbé kalẹ̀. Gbàdúrà yẹn, gbogbo pẹpẹ ibi tó gbé kalẹ̀ lórí àwọn èso mi, ó yẹ wó lulẹ̀, ó yẹ bìwó. Ọmọ tó yẹ kó ti wà ní ọjọ́ tó ti wà ní kíláàsì mìíràn tó ìwà níbì kan, pẹpẹ kan náà fi dá dúró sójú kan. Ọmọ tó yẹ kó ti má rí tó sì rọ kan, pẹpẹ kan náà fi dá dúró. Ọmọ tó yẹ kó ti wà ní institution tó sì ṣe JAMB, pẹpẹ kan náà fi dá dúró. Ọmọ tó ti wà ní ọkọ tó yẹ kó bímọ tó ti bímọ, pẹpẹ kan náà fi dá dúró. Ẹ já gbàdúrà. Tábàrí gbogbo pẹpẹ òkùnkùn lórí àwọn èso mi, ẹ jẹ́ gbà fún àwọn kékèké yẹn, à ń gbà fún ọjọ́ iwájú wọn ni o. Bá ṣe gbà, kò ní sí agbára kan tó máa ṣe kí ni, tó máa dá ìṣeré wọn lọ́wọ́. Kò sí agbára kan tó máa dí ìṣeré wọn lọ́wọ́. Ẹ jẹ́ gbàdúrà, gbogbo pẹpẹ òkùnkùn tó lè gbé kalẹ̀ lórí mi, lórí àwọn ọmọ mi, nídìílé ìyá, nídìílé bàbá ni, láyìíká àtàgbè tó àwọn ọmọ mi gbé ni, ó yẹ máa wó lulẹ̀, ó yẹ máa wó lulẹ̀. Pẹpẹ ibi, ó yẹ máa wó lulẹ̀. Èyí tó ń gbé kalẹ̀ lọ́gànjọ́ òru, ó yẹ máa wó lulẹ̀. Gbogbo ìkòkò okun tó ń gbé, tó ń dáná sí nínú pẹpẹ òkùnkùn, ó yẹ máa fọ́, ó yẹ máa wó lulẹ̀. Ó yẹ jẹ́ sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, mo pa láìgọ́mọ láṣẹ. Tàbá gbogbo pẹpẹ òkùnkùn lórí ayé mi tó lè lórí àwọn ọmọ mi, lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ ọkọ máa ya ọmọ tó lè gbé kalẹ̀, tó ń dáná sí nídìílé ìyá, nídìílé bàbá, nídìílé ọkọ ni, tó ń rúbọ sí lọ́gànjọ́ òru, a ó yá, mo pa láṣẹ ni, ó yẹ máa wó lulẹ̀. Ẹ pàṣẹ ni o, ọmọ aláṣẹ ni yín, ẹ má nà ẹ bá mi ṣe. Ó yá, wó lulẹ̀, wó lulẹ̀, wó lulẹ̀, wó lulẹ̀. Ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Gbogbo ẹ̀yin pẹpẹ òdì tó ń gbé kalẹ̀ lórí àwọn ọmọ mi, tó fi ń dí ìlọsíwájú wọn lọ́wọ́, tó fi ń dí ayọ̀ wọn lọ́wọ́, ẹ lè bá ọmọ mi rìnrìnàjò ayé wọn o. Àṣírí ti tú lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo pẹpẹ iná bí tó ń dá kalẹ̀, tó ń dí ìlọsíwájú wọn lọ́wọ́, tó ń sọ wọn dá láìsí ṣe, ó yẹ gbọ́rọ̀ Olúwa, pẹpẹ yìí máa wó lulẹ̀, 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 wó lulẹ̀. Gbogbo iná ibi tó ń dá lórí àwọn ọmọ mi, ó yẹ máa kú pín. Ìsíríkà oríkà sáríkà oríkà santa kóríkà bòríkà sunturíkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já sọ di àdúrà. Gbogbo owó òdì lórí ayé àmọ́ mi, gbogbo owó tó dá àmọ́ mi dúró sójú kan ní ọjọ́ iwájú nísinsìnyí ni, ó yẹ máa gbẹ. Gbogbo owó tó dá wọn dúró, tó ń dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú, gbogbo owó ogun nínú ayé àmọ́ mi, ọwọ́ àìsàn ni, ìtẹlòmíràn àìsàn ni, ẹlòmíràn ogun ni, ẹlòmíràn ìrọmọ, ẹlòmíràn ìlọ́kọ, ẹlòmíràn àṣekéde, àìnítẹ̀síwájú. Gbogbo owó ogun tó dá àmọ́ mi dúró sójú kan, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gbẹ bí ọwọ́ ọba yẹn ṣe gbẹ. Gbogbo ọwọ́ ogun yẹn lórí ayé àwọn ọmọ ọkọ máa ya ọmọ, ó yẹ máa gbẹ. Já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa láìka ọmọ aláṣẹ. Gbogbo ọwọ́ ìdádúró ibi lórí àwọn èso mi, lórí ọmọ ọmọ ọkọ máa ya ọmọ nísinsìnyí lọ́jọ́ iwájú ni, ó yá máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Gbogbo ọwọ́ ibi lórí ọmọ kọ̀ọ̀kan lórí prayer line, ó yẹ máa gbẹ. Gbogbo ọwọ́ ibi, gbogbo ọwọ́ ìmọ̀ṣe, gbogbo ọwọ́ tó dá dúró sójú kan, gbogbo ọwọ́ tó ń dí ìṣeré wa lọ́wọ́, tó ń di ayọ̀ wa lọ́wọ́, tó ń dí ìlọsíwájú àwọn ìlọ́wọ́, ó yẹ máa gbẹ dànù. Ọwọ́ ibi, ọwọ́ àìsàn, ọwọ́ ogun, ọwọ́ ìfàtó màkàóríkẹ síntúríkẹ ṣímà, ó yẹ máa gbẹ, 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 máa gbẹ. Gbogbo ọwọ́ ọ̀fọ̀ òkùnkùn tó wọnú ayé wọn lọ́gànjọ́ òru, ó yẹ máa gbẹ dànù. Ìsíríkà oríkẹ sáríkà oríkẹ santa kóríkẹ ṣímà káoríkẹ síntúríkẹ ṣímà ìsíríkà oríkẹ síntúríkẹ ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún sọ fún Ọlọ́run. Tábàrí gbogbo àṣẹ òkùnkùn tó ń lò lórí àwọn èso mi.
Èyí tó ti ń lò, tó yìí máa lò lọ́jọ́ iwájú ni, tó fi ń control ìṣeré wọn, tó fi ń control ògo wọn. Àṣẹ òkùnkùn, ó yẹ máa bàjẹ́, máa bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, bàbá, gbogbo àṣẹ òdì lórí àwọn èso mi tó ń lò lórí ayé wọn, lórí ìlọsíwájú wọn, lórí ìṣeré wọn, ọmọ ọmọ kọ́ máa yá ọmọ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ, máa gbẹ. Gbogbo àṣẹ òdì lórí ayé ọmọ mi, ó yẹ máa gbiná sọnù. Àṣẹ òkùnkùn lórí ayé ọmọ mi, ó yẹ ẹjẹ aláìlágbára. Màkàórí kẹsìntúrí kẹṣí màkàórí kẹsàrí kàórí kẹsàndàkà màkàórí kẹsìrìkúrí kẹṣí màkàórí kẹsàndàkà kùkùkùkù màkàórí kẹsàndàkà. Lórí ẹ̀ṣẹ̀ rẹ̀ àmọ́ mi, lórí ìlọsíwájú wọn, gbogbo ẹ̀yin àṣẹ tó dé àmọ́ mi dúró sójú kan, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ ṣagbára nù, ẹ ṣagbára nù, ẹ ṣagbára nù, ẹ ṣagbára nù, ẹ ṣagbára nù. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já tún sọ fún Ọlọ́run, ìwọ ọ̀rọ̀ ibi tó ti lè sọ sínú ìṣẹ̀dá àmọ́ mi tàbí ètò ìmọ̀sọ lọ́jọ́ iwájú ni mo ti gbé yín mi láti ìṣẹ́jú ìlọ. Ogun ọ̀run, agbára Ọlọ́run kó máa gbé wọn mì. Ọ̀rọ̀ òdì, ohun Ọlọ́run àlà, ó yẹ máa gbé wọn mì. Gbogbo ọ̀rọ̀ òdì tó ti lè sọ sínú ìṣẹ̀dá àmọ́ mi nísinsìnyí, ní ọjọ́ iwájú ni, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, tí ń ṣe ohun Ọlọ́run báwo, gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú Psalm 19, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi. Olúwa fọhùn, fọhùn agbára sínú ìṣẹ̀dá àmọ́ mi, fọhùn agbára sínú ògo àmọ́ mi, fọhùn agbára sí ọjọ́ iwájú àmọ́ mi, fọhùn agbára sí sísìn inú ayé àmọ́ mi. Gbogbo ọ̀rọ̀ òdì tó lè fẹ́ bá wọn rìn àjáyé wọn, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ó yá gbé mi. Ó yẹ gbá sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, gbogbo ohun òdì tó ti lè lọ sọ sínú ìṣẹ̀dá àmọ́ mi, sínú ìṣeré wọn, sí ọjọ́ iwájú wọn ni, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni, tó lè fẹ́ dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ó yẹ máa gbé mi. Ohun Ọlọ́run alààyè tó fagi kékeré ìyá, ó yẹ máa gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Ẹ̀yin ọ̀rọ̀ òdì, ẹ̀yin ohun òdì yìí, ẹ lè bá ọmọ mi ràjà ayé wọn. Màkàórí kẹsí màtọ́rí, mo ti kó wọn wá síwájú Ọlọ́run alààyè. Ọmọ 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 ìyá ọmọ ni àtọ́wà tó sọ wà lọ́nà jíjìn rere ni. Gbogbo ohun òdì, má ṣe rere, má lọ síwájú, má rí ogolo. Ó yá, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ó yá máa gbé mi, ó yá gbé mi, ó yá gbé mi, ó yá gbé mi, ó yá gbé mi. Màkàórí kẹsírí kúrí kẹsímà ìsírí kàórí kẹsàrí kàórí kẹsàntà kọ́rí kàbọ̀rí kẹsùntúrí kẹsímà ìsírí kàórí kẹsùntúrí kẹsímà. Ká ẹ gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ òdì tó sọ sínú ìṣẹ̀dá mi tọ́lá wọ̀ ní jẹ́ kí n lálàá, kí n gbádùn ọmọ à. Ó yá, ọ̀rọ̀ òdì náà, Olúwa máa gbé mi, Olúwa máa gbé mi. Gbogbo ọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ mi láti fún wọn máa dààmú mi, láti máa fún wọn pọ́n mi lójú, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ó yá gbé mi, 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 gbé mi. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ìṣẹ̀dá mi, ohun òdì lórí àwọn ìṣẹ̀dá ọmọ mi tó fẹ́ fi wọ́n dààmú mi, tó fẹ́ fi wọ́n pọ́n mi lójú, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ó yá gbé mi, ó yá gbé mi. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já sọ fún Ọlọ́run, ẹ já ti lo agbára òdì lórí àwọn mi, ó yá máa gbiná sọnù. Gbogbo agbára tó ń fi ewé àtegbò ṣe ni, gbogbo agbára tó ti lè fi máa sọ̀rọ̀ òdì sínú ayé àmọ́ mi, nínú agbára òkùnkùn ni náà ti ń lo agbára ni, nínú ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ ni, tó ń lò lórí ayé mi, lórí àwọn èso mi. Gbogbo agbára kágbára tó lòwò ní jẹ́ láyọ̀ lórí àmọ́, ó yá máa gbiná, gbiná. Ọmọ aláṣẹ là ń ṣe o, ẹ pàṣẹ ni, ẹ má ní Olúwa bá mi ṣe o. Ọlọ́run ti fún wa ní àṣẹ, ó ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè yìí, ọṣẹ́ ọwọ́ Ọlọ́run là ń ṣe. Ó yẹ ẹja pàṣẹ. Gbogbo agbára òdì lórí àwọn ọmọ mi, ó yẹ gbiná sọnù. Gbogbo agbára òdì tó ti lè lò lórí àwọn ọmọ mi lọ́gànjọ́ nínú agbára òkùnkùn, nínú agbára ọṣọ́ ni, láti dá wọn dúró láti tẹ̀síwájú, ọmọ ọmọ ọkọ máa yá mọ́, ó yẹ ẹgbẹ́ dànù. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ọ̀rọ̀ òdì, agbára òdì tó ti lè lò lórí àwọn ọmọ mi nínú agbára òkùnkùn, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni, ó yá gbiná, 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 gbiná lórí ògo wọn, lórí ìṣeré wọn, lórí ayọ̀ wọn. Ó yá gbiná sọnù, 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 ó yá gbiná sọnù. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, gbogbo ọfà tó ti wọnú ayé àmọ́ mi ní ọ̀gànjọ́ òru, tàbí tó fẹ́ wọ̀ ni, tàbí tó ti wọ̀ ni, ẹgbẹ́rún Olúwa, ó yẹ jáde. Ọfà àìsàn, ọfà ìfàtó, ọfà ogun, ẹgbẹ́rún Olúwa. Gbogbo ẹ̀yin ọfà tẹ́fẹ́ bá ọmọ mi ràjà ayé wọn, ẹ lè bá wọn rìn, ẹ jáde nínú ayé wọn. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná sọnù. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà Ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Tàbá ní gbogbo ọfọ̀ òdì nínú ayé àmọ́ mi tó ti wọnú ayé wọn lọ́gànjọ́ rẹ̀, ọmọ ọmọ kan máa yá mọ́ ni ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa yẹ jáde, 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 jáde. Ọfà ìsàn ní, ọfà ìfàìtó ní, ọfà ogun ní lórí ìṣẹ̀dá yóò yá, ọfà ìdádúró sójú kan ní, ọfà ìnítẹ̀síwájú ní, ó yá, ọfà ìjákulẹ̀ lórí àṣeyọrí, ó yá, gbogbo ọfà failure ní oríta àṣeyọrí, ó yá, jáde, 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 jáde nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ ọmọ kan máa yá mọ́, ó yá, jáde, ó yá, jáde, Olúwa jáde, Olúwa jáde, Olúwa jáde, Olúwa jáde. Jésù Kristi Olúwa wa, amen. Àwa gbàdúrà. Olúwa, pa àwọn ọmọ mi mọ́ bí ẹyin ojú. Àwọn ọmọ mi ni ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa, bá mi pa ọmọ bí ẹyin ojú. Ọwọ́ kọ́wọ́ má jò káwọ́, ojúkójú má jò rí wọn mọ́ látòní lọ. Ó yẹ iṣẹ́ àdúrà. Ọlọ́run májẹ̀mú, Olúwa, pa ọmọ mi mọ́ bí ẹyin ojú. Ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ni, ayá mọ́ ni, ọmọ kọ́ máa yá mọ́ ni. Olúwa, pa ọmọ bí ẹyin ojú. Ojúkójú má jò rí wọn, ọwọ́ kọ́ má jò rí wọn, agbára kágbára má jò lágbára lórí ayé wọn. Olúwa, má jẹ́ káyé kó rí wọn mú. Ẹja gbàdúrà. Mo ti mú ọ̀bẹ̀rẹ̀ wọn, Olúwa, má jẹ́ mú òpin wọn. Ayé má jẹ́ fún ọ̀dààmú mi. Èyí tí ẹ̀ ti tẹ ìwà tẹ́ ti sí lọ́kọ̀ tẹ̀m̀bẹ̀ láàrin, ẹ sọ fún Ọlọ́run pé àwọn òbí mi ti mọ ọ̀bẹ̀rẹ̀, má jẹ́ mú òpin mi. Olúwa wá, ayé má jẹ́ ká mi. Ọlọ́run àbò, dáàbò rẹ bò mí, dáàbò rẹ bò mí, dáàbò rẹ bò mí. Olúwa, dáàbò rẹ bò mí. Olúwa, jẹ́jẹ́ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ ká ọmọ mi máa gbé láì léwu, jẹ́ ká ọmọ mi máa gbé láì léwu. Búburú kan má jẹ́ ṣubú lù, àrùn kárùn kan má jẹ́ súnmọ́ wọn. Ọwọ́ ayé má jò ká wọn, ọwọ́ òkùnkùn má jò ká wọn, kò tọ́ nídìí má jò ṣẹlẹ̀ sí mi. Ó yẹ ẹja sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn mi, má jẹ́ kí ẹ̀gbọ́n kó ṣẹrú àbúrò, àbúrò má jò ṣẹrú ẹ̀gbọ́n. Agbára táwọn ọmọ mi yóò fi rí ògo wọn lò, Olúwa, ẹ jọ̀ọ́ wọnú ayé wọn, àtàbúrò, àtẹ̀gbọ́n, àtàbíkẹ́yìn ni. Olúwa, agbára tó máa fi rí ògo wọn lò ní kọ̀ọ̀kan, tẹ́nìkan ní ṣẹrú ẹnìkọ̀ọ̀kan, Olúwa, ẹ bá mi pa sínú ayé wọn. Olúwa, ẹ bá mi pa sínú ayé wọn. Agbára tí gbogbo àwọn ọmọ mi yóò fi rí ògo wọn lò, tó fi ṣeré ló lálàyé, Olúwa, ẹ jọ̀ọ́ wọnú ayé wọn lọ. Má jẹ́ kí ẹ̀gbọ́n kó ṣerú àbúrò, àbúrò má jẹ́ ó ṣerú ẹ̀gbọ́n. Jẹ́ kí àlàáfíà ẹ̀ kó máa jọba láàárín àwọn ọmọ mi. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run ìfẹ́, jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó máa jọba láàárín àwọn ọmọ mi. Jẹ́ kí àwọn ọmọ mi kó rí ọ gẹ́gẹ́ bí ọ̀kan. Ó yẹ gbàdúrà yẹn. Tí àwọn ẹ bá rí ọ gẹ́gẹ́ bí ọ̀kan, ìyá yẹn á nísinmi, bàbá yẹn á nísinmi. Olúwa, gbin ìfẹ́ ìjìnlẹ̀ rẹ sáàárín àwọn ọmọ mi. Jẹ́ kí àwọn ọmọ mi wọn rí wọn gẹ́gẹ́ bí ọ̀kan. Jẹ́ kó máa rí wọn gẹ́gẹ́ bí ọ̀kan. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ ní. Olúwa ṣe wọn, Olúwa sọ di ọ̀kan. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí wọn. Odi iná Ọlọ́run là ó lè fi yí wọn ká. Gbogbo àwọn orí òkè yìí, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí ayé yín o. Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Mo pa láṣẹ ni, gbogbo owó òdì lórí gbogbo ẹ̀yin ọmọ orí òkè, láti olórí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ ọmọ kan máa ya ọmọ ni, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, ẹgbẹ́ ọ̀rọ̀ lọ, gbogbo owó òdì nínú ayé kó máa gbẹ dànù. Ojú òkùnkùn tó mọ́nítà ayé kó fọ́ dànù. Gbogbo agbára tó fẹ́ dí ògo yìí lọ́wọ́, ogun ọ̀run kó kọlù. Ọ̀rọ̀ òdì tó ti sọ sínú ìṣẹ̀dá yín kó jáde kúrò nínú ayé yín. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Mo lo májẹ̀mú ìpè ìsìríkà oríkà síntúríkà ṣìmà. Gbogbo àṣẹ òdì lórí ìṣeré yín, ó yá, kó máa bàjẹ́. Agbára òkùnkùn lórí ayé yín kó gbiná sọnù. Gbogbo ọfà òkùnkùn tó ti wọnú ayé lọ́gànjọ́ òru, ó yẹ jáde. Gbogbo ọfà má ṣe rere, má rí àánú gbà, ó yẹ jáde. Gbogbo èèyàn èso orí òkè yìí, ewúkéwu ò ní wọ́n yín. Ẹni wọnú àìsàn, ẹni dẹni àgbégbìn, ẹni dẹni àwátì. Ààbò Ọlọ́run kó dájú lórí ayé yìí. Umbrella ààbò kó lọ́ọ́ kó fi bò yín in the name of Jesus. Àti kékeré àti ńlá, àìsàn wà nínú oyún, mo gbàdúrà, ọwọ́ àánú Ọlọ́run kó lọ́ọ́ kó nà sínú ayé gbogbo ẹ̀yin ọmọ orí òkè. Ẹni dẹni àwátì in the name of Jesus Christ. Gbogbo fàìsàn nínú ayé yín kó jáde. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣàìsàn nínú ayé yìí bá ọwọ́ ìwòsàn wípé kó wọnú ayé yìí lọ. Àṣẹ ìdáǹdè kó wọnú ayé yìí lọ in the name of Jesus Christ. Ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti gùn, ẹ̀jẹ̀ Jésù sì ṣèdídé ẹ̀. Ọtí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo àwọn abiyamọ, ẹja náwó sí gbogbo àwọn ọmọ yìí. Olúwa, bí gbogbo orúkọ àwọn ọmọ yìí ṣe wà ní lísì, ìkọ̀kọ̀ nínú wọn gbọ́dọ̀ yọ sọnù. Ọlọ́run ààbò kó máa dáàbò bò wọ́n. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, àtàwọn tó ìmọ̀ darapọ̀ mọ́, àtàwọn tó wà nínú oyún, Ọlọ́run ààbò, Olúwa ẹ dáàbò rẹ̀ bò wọ́n. Ewu ayé má jò wọ́n, ọwọ́ ayé má jò ká wọn, ayé má jò rí ògo wọn lò. Ẹ̀yin ọmọ ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ dìde kẹ́ lọ ṣe rere níbi gíga láàyè yín wà. Ẹ lọ ṣe rere, ayé ò ní dá yín dúró. Àánú Ọlọ́run kò fọ̀ nínú ayé yín. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn ní orúkọ tó bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ gbàdúrà gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, kí Ọlọ́run fúnra ẹ̀ kó ṣe kí ni o, kó wọnú ayé wọn lọ. Ọlọ́run tó rántí Rẹ́kẹ́lì, kọ́lọ́run kó rántí wọn, tó rántí Rèbékà, kọ́lọ́run kó rántí wọn. Ọlọ́run tó rántí Elizabeth, kó rántí wọn sílẹ̀. Egege bẹ́ẹ̀ kó bẹ̀ wọ́n wò, kó fi ìbejì bẹ́ta bẹ̀ wọ́n wò. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ rere lé lọ́yìn lọ́wọ́, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa sọ rere sínú wọn, Olúwa sọ di ìyá ìbejì, ìyá ìbẹta, ìyá ìbẹ̀rẹ̀. Olúwa jẹ́ ká náà díyà aláyọ̀, mú ogun ẹ̀gàn kúrò, ìbànújẹ́ oṣooṣù, Olúwa ẹ fòpin sí nínú ayé wọn. Ògo àtọlá àti ìyìn orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. Ìyá ti gbàdúrà fún àwọn tó wà nínú oyún. Kẹ́mi mọ́ kó sàn láyà tàlàfíà. Gbogbo agbára tí ń boyún jẹ́, kọ́lọ́run kó gbẹ́sẹ̀ lé. Gbogbo ìsọtẹ́lẹ̀ òkùnkùn lórí oyún ọmọ inú wọn, k'Olúwa kó rún dànù. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, wọn gbọ́dọ̀ fi ọ̀bẹ bímọ, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù, omi òdẹ gbọ́dọ̀ pọ̀ jù. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó wà nínú oyún lé yín lọ́wọ́, ọwọ́ Ọlọ́run tí ń sọ ní láyà tàlàfíà, agbẹ̀bí òde ọ̀run, Olúwa mo pè sọ̀kalẹ̀ kó darapọ̀ mọ́ yín. Àwọn agbẹ̀bí òde ọ̀run tó darapọ̀ mọ́ Hébérù kó tó débi, káwọn ìyá àgbà tó débẹ̀, wọ́n ti bí wẹ́rẹ́. Àṣà bí wẹ́rẹ́ kó wọnú ayé ẹ̀yìn aláboyún orí òkè yìí lọ. Kẹ́ máa bí wẹ́rẹ́, ká máa gbóhùn yẹ, ká máa gbóhùn ọmọ ẹ̀ ní fi ọ̀bẹ bímọ. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn. Jésù Olúwa wa. Amen. Gbogbo àwọn ọmọ tó ń wá ọkọ lórí òkè, tó ń fẹ́ ṣe ìyàwó, tó ti dọ́jọ́ ìyàwó, tó ìfẹ́ ṣe ìyàwó ni, tó ti rọ́kọ, tó ti ráya, kọ́lọ́ kó lànà fún wọn. Gbogbo àwọn tó ti tó lọ́kọ, kọ́lọ́ kó máa lànà fún wọn. Àwọn tó fẹ́ ṣe àkólúwa kó yọjọ́ náà sí mọ́, ìdíwọ́ dènà kólúwa kó mú kúrò. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ti tó lọ́kọ, gbogbo àwọn tó ti tó láya, Olúwa ẹ pèsè ọkọ rere fún wọn, Olúwa ẹ pèsè aya rere fún wọn. Gbogbo ẹ̀mí arúgbó, gbogbo ọwọ́ arúgbó nínú ayé, Olúwa ẹ gbẹ́ dànù. Àwọn tó ti dọ́jọ́ ìgbéyàwó, Olúwa ẹ yanjú ìdíwọ́ dènà, Olúwa ẹ mú kúrò. Ìsíríkà oríkà sóńtóríkà ṣìmà, gbogbo àwọn ọmọ wa lórí òkè, Olúwa ẹ yan ọkọ tí wọ́n fún, ẹ yan aya tí wọ́n fún wọn. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen. A gbàdúrà fún gbogbo àwọn tí gbogbo ọmọ wọn, ẹ̀mí àìgbọ́ràn nínú ayé àwọn ẹ̀kọ́, Olúwa kó lè jáde. Gbogbo ẹ̀mí tí ń pa àwọn òbí lójú nínú ayé àwọn ẹ̀, kólúwa kó lè jáde. Gbogbo ẹ̀mí ọmọ nínàkínà, kólúwa kó lè jáde. Bí Ọlọ́run ṣe dá ọmọ nínàkínà padà sílé, kólúwa kó dá a padà wá sílé. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ nínàkínà nínú orí òkè yìí, gbogbo àwọn ọmọ àìgbọ́ràn nínú ayé gbogbo àwọn ọmọ yìí, Olúwa ẹ wọnú ayé wọn lọ. Gbogbo kọ̀kúta, ó yẹ fọ́ tútú. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn sóbì, Olúwa ẹ fọ́ tútú. Ẹ̀mí mọ́ fúnra, ó yẹ wọnú ayé wọn. Olúwa ẹ ra ayé wọn padà, Olúwa ẹ ra ọkàn wọn padà, Olúwa ẹ ra ayé wọn padà, Olúwa ẹ ra ọkàn wọn padà. Jẹ́ kóbi kó láyọ̀ lórí wọn. Àdúgbò pẹ̀ ti ṣe, ògo ní forúkọ yìí. Ọlọ́run àfìtara gbàdúrà fún Pétérù, ẹ̀dì tú sílẹ̀, ọwọ́ ìtara iná kó wọnú ayé ọmọ ìlọ, ká lè máa yàn, ká lè máa gbé ìga. Ògo ní forúkọ yìí, Jésù Olúwa wa. Amen. Yá fi gbogbo àwọn tó ń ṣe àìsàn kan tàbí kejì, àfẹ́ àmọ́ àìsàn kankan nínú ayé wa, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Ọlọ́run ìwòsàn wọnú ayé àwọn yìí, pàṣẹ ìwòsàn sínú ayé wọn, pàṣẹ ìdáǹdè sínú ayé wọn, pàṣẹ ìṣẹ́gun sínú ayé wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù, ayérayé o, gbogbo ohun tó ń ṣàìsàn nínú ayé àmọ́ yìí, iṣẹ́ wọn ni, ayé wọn ni, ìgbé ayé wọn ni, ìdílé wọn ni, Olúwa, gbogbo tó ṣàìsàn nínú ayé, ọwọ́ ìwòsàn ó yẹ wọ ọbẹ̀ lọ. Ọwọ́ ìwòsàn ó lè wọ ọbẹ̀ lọ. Ọwọ́ ìtúsílẹ̀ ó lè wọ ọbẹ̀ lọ. Ọwọ́ ìdáǹdè ó lè wọ ọbẹ̀ lọ. Ọwọ́ ìṣẹ́gun ó lè wọ ọbẹ̀ lọ.
Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣàìsàn, ó yẹ gba ìwòsàn. Ẹ̀jẹ̀ Jésù kó tú yín sílẹ̀, ẹ̀jẹ̀ ìdáǹdè kó tú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè pátá, ẹ gba àlàáfíà. Bẹ́ẹ̀ ni ó rí o, aṣọ ohun tí kò ṣe yí padà lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Bí Ọlọ́run ṣe fi àṣẹ tú, bí àwọn ìjọ ṣe tú Pétérù sílẹ̀, gbogbo ẹ̀yin ọmọ orókè kó gọ̀run kó tú yín sílẹ̀. Ẹni wọnú àìsàn o, àìsàn ni wọnú ayé. Gbogbo ẹ̀yin kékèké, ọgbọ́n tó tayọ kó wọnú ayé yìí lọ. Ẹ ṣe máa máa he yín pẹ̀lú àṣẹ ìrọ̀rùn ni. Bẹ́ẹ̀ ni ó rí o. Àwọn tó dẹ̀ ń wáṣẹ́, kó lọ́ọ́ kó pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, kó lọ́ọ́ kó fi lé wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ nílò admission, kó lọ́ọ́ kó pèsè fún yín. In the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name we pray. Amen. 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 Jesus' name. Fire. Ká tó gbàdúrà sínú omi, àwọn èèyàn ń jẹ́rìí sínú omi, ẹ má ka ọbẹ̀, ẹ má fi omi ẹ ṣe kíní o. Bá ṣe mú lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run ṣe kíní o, ló ń wọ ọbẹ̀ lọ. Ẹ jẹ́ á wò bóyá àdẹ̀rẹ́ nìkan tó ní important prayer point kan. Ká tó lọ gbàdúrà sínú omi, ó lè yọ rẹ̀ kúrò nínú mood. Bóyá àti mẹ́ṣọ̀ nípa nǹkan tó wà nínú ọ̀pẹ tàbí nínú ayé àwọn ọmọ ẹ, tàbí a fẹ́ gbàdúrà fẹ́ lòmíràn tá mọ̀. Ẹ jẹ́ á yà kúrò ní mood ká gbàdúrà, ká lead the prayer yẹn. Ṣùgbọ́n ẹ má dárúkọ ọmọ yẹn, ẹ má dárúkọ ara yín.
Praise the Lord.
Hallelujah.
Ẹ mo mọ́mì, ẹ jọ̀ọ́ mà, mo kàn fẹ́ kí gbogbo wa jọ gbàdúrà ní pé nípa àwọn tó máa ń ní miscarriage every month. Mo ní àwọn èèyàn tó yí mi ká tó máa ń ní miscarriage every month, pé kí Ọlọ́run bá kó jẹ́ kó ń sọ̀ láyọ̀, kó dẹ̀ ní oyún, kó dẹ̀ lóyún ní orúkọ Jésù.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, tá a bá rí gbogbo ọwọ́ òkùnkùn tó ń ba ohun rere jẹ́ nínú ayé wọn, kó gbẹ dànù.
Amen.
Gbogbo ọrùn òkùnkùn tó ń ba ohun rere jẹ́ nínú ayé wọn, kó ṣe kí ni, kó gbẹ dànù.
Ó gbẹ dànù.
Gbogbo agbára òkùnkùn tó jẹ́ kí agbo ẹ kí ọmọ wọn kó gbó kó tó pọ̀, tó ń ba ohun rere jẹ́, kó lùwà kó ṣe kí ni, kó gba agbára Ọlọ́run kó ṣòfò dànù.
Amen.
Ó yẹ jẹ́ á gbàdúrà yẹn ní
Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú paláìkọ́ máa láṣẹ. Tàbá ní gbogbo owó òdì, gbogbo agbára òkùnkùn
Gbogbo òkùnkùn, gbogbo agbára òkùnkùn, iṣẹ́ òkùnkùn tó ní miscarriage lórúkọ Jésù, wọn ní gbẹ dànù.
gbogbo àwọn tó lóyún Àrùn òkùnkùn tó ń ṣiṣẹ́ ibi nínú ayé wọn kó gbẹ dànù. Ojú òkùnkùn tó ń ṣiṣẹ́ ibi nínú ayé wọn kó fọ́ dànù. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí ayọ̀ àwọn ìdílé, ó yẹ iná sọnù. Ẹ̀yin ìdílé yẹn, gbọ́rọ̀ Olúwa, oyún tá ò ní báyìí kò ní bàjẹ́, ayé ò ní bayọ̀ yín jẹ́. Ọmọ yín kó gbó kó tó wọ in the name of Jesus Christ. Ẹ ní ṣàṣẹ dànù mọ́ in the mighty name of Jesus Christ. Ẹ̀jẹ̀ Jésù kò yí ká, iná orí pẹpẹ kó yí ká. Ẹ ní mú àmúbọ̀ rere mọ́ in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray.
Amen.
In Jesus' name we pray. Amen. Amen.
Amen. Amen. Amen.
Fire.
Fire.
Ṣé kò tí sí mọ́?
Hallelujah.
Hallelujah ma.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi pray fún ọmọ mi.
Mo ń gbọ́ tí mọ́mí Isaac.
Ẹ bá mi pray fún kọ́lọ́run kó bá mi wọnú ayé ẹ̀, kó yí lọ́kàn padà, kó fún ní ìmọ̀ àti òye.
Amen.
Kọ́lọ́run kó lò fún ògo ẹ̀.
It's okay. Ẹ já gbàdúrà fún ọmọ yẹn pé kọ́nà fúnra ẹ̀ kó lò fún ògo ẹ̀. Grandma, mò ń bọ̀ mà. Kọ́nà kó lò fún ògo ẹ̀, kí ìyanu Ọlọ́run kó fara gbogbo ọwọ́kọ́wọ́ nínú ayé ẹ̀, kó Olúwa kó gbẹ́ dànù. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ
Ní orúkọ Jésù.
Jésù.
Ní àkókò Jésù, Ọlọ́run ẹ̀rọ ayérayé, Ọlọ́run ìyanu, mo ké pè ní wákàtí ọ̀wọ̀, mo fi Olúwa tọ̀ mí wá lé lọ́wọ́.
Ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo ké pè ní wákàtí. Mo fẹ́ kẹ́ wọnú ayé ìránṣẹ́ ìlọ. Gbogbo ọwọ́ òdì nínú ayé ẹ̀, gbogbo ọwọ́ àrí nínú ayé ẹ̀, ó yẹ gbẹ́ dànù, gbẹ́ dànù, gbẹ́ dànù, gbẹ́ dànù, gbẹ́ dànù, gbẹ́ dànù.
Olúwa, gbogbo owó òdì nínú ayé ẹ̀ kó máa gbẹ dànù lórúkọ Jésù, lọ gbẹ dànù, lẹ gbẹ dànù.
Gbogbo ọwọ́ ogun nínú ayé Olúwa, ẹ gbẹ́ dànù.
Gbogbo ọwọ́ ogun nínú ayé ẹ̀ lórúkọ Jésù, gbogbo ẹ̀mí àìgbọ́ràn lórúkọ Jésù kó wọnú ayé ẹ̀.
Gbogbo ẹ̀mí àìgbọ́ràn, Olúwa, ẹ gbẹ́ dànù ayé ọmọ ẹ̀. Ó yẹ wọnú ayé ọmọ yìí lọ, Olúwa, ẹ wọnú ayé ẹ̀ lọ, Olúwa, ẹ wọnú ayé ẹ̀ lọ.
Olúwa, ẹ wọnú ayé ẹ̀, ìjọba sínú ayé Olúwa tọ̀ mí wá síkè lórúkọ Jésù.
Olúwa, jẹ́ kó jẹ́ ọmọ tó mọ wúlò fẹ́yìn Ọlọ́run.
Olúwa, ẹ jọba sínú ayé ẹ̀, lò fún yín lórúkọ Jésù, ẹ lò fógo yín, ẹ̀mọ́ ẹ lò fógo yín, ọba ọba ẹ lò fógo yín lórúkọ Jésù.
Olúwa, lò fógo rẹ̀, Olúwa, lò fógo rẹ̀, jẹ́ kí ayọ̀ wa kó lè kún lórí ọmọ ẹ̀. Wa. Amen.
Amen.
Amen. Jesus' name. Fire.
Amen. Jesus' name. Fire.
Hallelujah, ma.
Sọ̀rọ̀ lórí fóònù. Mo ń gbọ́ tí mà.
Hallelujah, ma.
Amen.
Bá fi ọ̀rọ̀ àlàáfíà ara mi yìí ṣàdúrà sọ́dọ̀ Ọlọ́run, kí n má máa ronú pé ẹ̀ mọ́, kí n mọ̀ pé àlàáfíà ti tó mi, àlàáfíà mò ń tó lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run ṣe fún mi. Nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi, kọ́lọ́run bá ń sọ́ di ayọ̀.
Amen. Amen.
Ẹ gbàdúrà méjì ẹ̀ papọ̀. Mọ́mì tó wà lórí fóònù náà, wọ́n ní ọmọ ẹ̀gbọ́n wọn ló fẹ́ ṣe ìyàwó, pé kọ́lọ́run kó gba gbogbo ògo ní ọjọ́ náà. Ká dẹ̀ fi mọ́mì náà lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run àlàáfíà kó wọnú ayé wọn.
Àmín Jésù.
Kí àlàáfíà Ọlọ́run kó wọnú ayé. Dr. Jesus kó bẹ̀ ọ́ wò, kó ṣiṣẹ́ abẹ fún wọn. Ó yẹ ẹja sọ́jà ní orúkọ Jésù, ní agbára Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Àfi àwọn ọmọ tó fẹ́ ṣe ìyàwó lé Olú ẹgbọ́n ní ọjọ́ náà.
Ayérayé méjì àfọmọ́ tó fẹ́ ṣe ìyàwó lé
Olú ẹ̀rìn agbára, Olú ẹ̀rìn ìyanu, gbogbo ọwọ́kọ́wọ́ ní ọjọ́ náà, Olú ẹgbẹ́sẹ̀ lé.
Olú
Ayérayé, àfi màmá náà lé lọ́wọ́. Ọlọ́run ìwòsàn látọ̀rìtà, Olú ẹ̀wọ̀n sàn. Àṣẹ ìwòsàn sínú ayé wọn, agbára ìwòsàn jẹ́ wọnú ayé wọn, ìṣẹ́gun ìwòsàn kó wọnú ayé wọn.
Olúwa àṣẹ ìwòsàn Olúwa fi sínú ayé wọn. Agbára ìwòsàn Olúwa jẹ́ wọnú ayé wọn.
Omi ara yín k'Olúwa kó tún ṣe, ẹ̀jẹ̀ yín k'Olúwa kó tún ṣe, agbára yín k'Olúwa kó tún ṣe, gbogbo ẹ̀mí kí Sátánì fi sínú ọkàn yín pé ẹ máa rò, ẹ máa rò ó yẹ ẹkú ẹ̀rí, ó yẹ jáde.
Omi ara wọn nínú àwọn ara omi ara wọn lórúkọ Jésù
Ẹ̀mí ìgbàgbọ́ ètò máa fi ra yín pé ẹ ti rí ìwòsàn kó wọnú ayé lọ. Ṣe ọ̀run tí Jésù Kristi Olúwa wa.
Amen.
Amen.
Amen. Amen. Jesus name. Ó ti rí bẹ́ẹ̀ o. Àwọn gbégbá ọpẹ́ láìpẹ́.
Àmín Jésù.
Àwọn oníyàwó náà dẹ̀ máa yan Ọlọ́run lógo.
Àmín lórúkọ Jésù. Àmín Jésù.
Amen. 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 Jesus name.
Amen.
Ẹ jẹ́ ká mú omi wa jáde. Ó bẹ̀rẹ̀ sí máa jù ú. Àṣé ń mí yẹn, agbára kan ṣe kí ni o, ó ń wọ ọbẹ̀ lọ. Iye dandan pé bottle water, èyí tá a bá ṣáà ti ní ike ká ṣáà bomi sí, ẹ̀mí mọ́ ló fẹ́ ṣiṣẹ́. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi o, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu, áńgẹ́lì tó ń rú omi. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ó fi omi tó wà lọ́wọ́ wa lé Ọlọ́run lọ́wọ́. Agbára tí ń bẹ nínú orúkọ Jésù. Orúkọ Jésù tí ń poró ikú, tí ń poró àìsàn, tí ń ṣẹ́gun lẹ́sẹ̀, tí ń ṣẹ́gun ọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀, tí ń ṣẹ́gun ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Omi ọwọ́ wa ó yá máa di orúkọ Jésù. Àkáóríkà àfíríkà ṣìmà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, olùporó ikú. Ó yá wọnú omi ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ in the name of Jesus Christ. Mo sọ omi tó wà lọ́wọ́, mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo sọ omi tó ń bẹ lọ́wọ́ wa, mo sọ di iná, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ, iná orí pẹpẹ. Ó yẹ wọnú omi ọwọ́ wa lọ in the mighty name of Jesus Christ. Akọ́ pé nípa ìná Jésù Kristi á mú wa lára dá. Agbára iná Jésù Kristi, agbára iná Jésù Kristi, agbára iná Jésù Kristi, agbára iná Jésù, ó yẹ wọnú omi ọwọ́ wa yìí lọ. Omi ọwọ́ wa ó yá dínà, ó yá paná, ó yá di ẹ̀jẹ̀ Jésù, ó yá di agbára Ọlọ́run, ó yá di ìwòsàn. Àṣẹ gbogbo ṣe kó wọ ọbẹ̀ lọ. Áńgẹ́lì tó ń rú omi látòrí ìtẹ́ wá, ó yá kó fọkàn omi ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Lómi ọwọ́ wa kó di agbára, kó di agbára, kó di gbogbo ṣe. Aláìsàn tó bá mú kó máa rí ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ta lọ́fà tó bá ti mú kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo aláboyún tó bá ti mú ọmọ inú ẹ̀ kó máa gbó kó tó wọ̀ in the name of Jesus Christ. Aláboyún tó bá ti mú kó máa bí wẹ́rẹ́ in the name of Jesus Christ. Àgàn tó bá ti mú gbogbo ohun tó ń fi sínú ilé ọmọ ẹ̀ tó jẹ́ kó mọ́ wọ ọbẹ̀ kó máa ṣe kí ni, kó máa jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo ibi tó ti ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara mílíọ̀nù tó bá ti mú ẹ̀jẹ̀ Jésù nínú orí pẹpẹ, àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wa lọ. Ṣọ́ọ̀bù tó bá ti wún sí gbogbo òkúta kó máa jáde. Màkàórí kẹsìmà ilé tó bá ti wún sí gbogbo wọ́kọ́wọ́ kó máa gbiná sọnù. Ọlọ́run àbọ̀ nílẹ̀ ló ṣe kó dáàbò bò wá. Kórí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn kò ṣe yí padà ní orúkọ Bàbá àti tọmọ àti tọmọ.
Amen. In Jesus' mighty name.
Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín. Àmín. Orúkọ Jésù. Ẹ jẹ́ ayọ̀ kúrò ní mute ká ṣèrò ọ̀fẹ́ papọ̀. Ẹ má gbàgbé prayer point tí màá send láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí wa ká máa ka prayer point yẹn, ká dẹ̀ fi máa gbàdúrà. Olúwa ràn á lọ́wọ́. Bible study lọ́la náà, ẹ má jà gbàgbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ìta ń gbà yìí, à ń bọ́ lóun sọ̀rọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní time Ọlọ́run náà máa bá wa sọ̀rọ̀.
Bible study lọ́la, aago 9, aago mélòó ní aago 4 ní Amẹ́ríkà, ó dà pé aago 9 alẹ́ ní Nàìjíríà. A máa send báyìí yẹn sínú platform. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa gbọ́ Ọlọ́run, ó lè mú wa dàgbà, ká lè borí agbára Sátánì, kí Sátánì má lè ráyè láṣẹ kí ni o láti jẹ gàba lé wa lórí. Olúwa ràn án lọ́wọ́ o. Every one of us in the name of Jesus Christ.
Amen.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́ wa ẹmọ ṣe ọkàn tẹ̀mí mọ́ ọ̀gá bí ayé tó máa bá wa gbé ó sì bọ̀ wá kópa láyà tọkàn mọ́ ọkùnrin tó lè
Mercy shall follow all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Láyọ̀ láéláé. Àmín, àmín. Ọkọ̀ mọ̀nà wa.
The Lord shall arise and have mercy upon me, my life.
And have mercy upon The time to favor me has come.
For the time to favor us, yes, the set time is now.
Yes, my set
The Lord shall arise and have mercy upon my husband, myself, and all our children.
Lord arise and have mercy upon me.
For the time to favor
Have mercy upon me, Lord Taiwo, have mercy upon me.
The Lord shall arise and have mercy upon my husband, myself, and all our children. The time time is now in the name of Jesus.
The time to favor us has come. Yes, this is set time.
God is and in Jesus' name.
This is my set time. This is my set time.
Amen, amen, amen. In Jesus' name. Fire.
Favor me has come.
A ṣe ń ka ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ á fọkàn sí o. Padà ẹ ṣe ń sọ bẹ́ẹ̀ ló máa rí fún wa nìyẹn in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run máa ṣe ojú rere àtàánú sínú ayé wa nínú ọdún yìí. A rí pé ọdún yìí, ọdún ọ̀tọ̀ ló máa jẹ́ fún wa tọmọtọmọ ìdílé wa in the mighty name of Jesus Christ.
Amen.
Amen.
Amen. Àwọn tó ń bá ráyè wá lè polongo iṣẹ́ ìránṣẹ́ yìí. Wọ́n kàn lọ sí YouTube, kàn lọ ṣe kí ni o, kàn lọ wò ó, wọ́n rí pé a máa help wọn. Olúwa ràn án lọ́wọ́. Jẹ́ ká hallelujah méje sí ọba àwọn ọba torí pé ó ṣe ohun ńlá fún wa nírọ̀lẹ́ yìí. Ó tàṣírí ìkọ̀kọ̀, ó dẹ̀ dáwọ́lé àmọ́ wa. Àmọ́ ti lọ láti lọ ṣeré. Kò sí ìdádúró fún àmọ́ o. Ibi gíga la máa gbóhùn wọn.
Àmín Jésù. Àmín Jésù.
In the name of Jesus Christ. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Our Lord
All the time.
Time. Thank you. God bless you all.